Ayé film industry, o ti bà ayé gbogbo wọn jẹ́, o ò jẹ́ kó níyì mọ́ lójú àwọn èèyàn. O ò ní soríire. Àǹtí Ìyábọ̀, ẹ máa rìn lọ ní ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, ẹ̀yin ọmọ yálẹ́fù kàwú náà, ẹ̀yin tó jẹ́ kó padà nù, ó ní nísinmi. Nǹkan tó ṣe òun ló ń jèrè ẹ̀ na. Wetin you dey do na dey gain. Ìwà tó wù òun ló ń jẹ. Ó dá ó ń gbẹ́bẹ̀. Olórí burúkú ni ẹ. Tó bá jẹ́ ọmọ ẹ lọ́pàá, ṣé wọ́n lè gbà? O tún lọ bí tó ti ń ta casket, tó ń dunnú, àbí ẹ fẹ́ make another owó? Iye àwọn èèyàn sọ kí ló wú Mohbad fún báyìí, iye àwọn èèyàn sọ ni. Olórí burúkú, ibi tí ò bá ti make owó tí ò ní fi kùtà mọ́ nìyẹn. Bọ̀ bẹ́ẹ̀ náà ṣá o, àṣírí yín máa tú. Kò sí ní náà bó jẹ́ ṣe lẹ́sìn gbà ẹ̀ náà, àṣírí yín yóò tú, torí mo mọ̀ ní ẹ lè jọba lórí Mohbad. I swear to Almighty God, ẹ lè jọba lórí ẹ láyé. Ẹ máa ṣòfò tìrantìran, ẹ̀yin wèrè. Àtòun àtàwọn ẹbí Ìjùmọ̀kẹ́, wọ́n combine down together. Àtòun àtàwọn Wùmí family àti Kàrímọ́, gbogbo wọn, wọ́n gather papọ̀ ni. Wọ́n gather wọ́pọ̀ ní tó pa ọmọ ọlọ́mọ dànù. Mohbad kọ́ ló ní Liam. Tó bá jẹ́ Mohbad ló ní kí má jèrè. Ah, husband of your youth, kó wá lọ ṣe DNA, wá ń sá. How come? Mi ò gbọ́ rí láyé mi. Mi ò gbọ́ rí láti tọ́tọ́ ti bí mi. Bàbá ọmọ ẹ tó dá ẹ lójú, kí ló ń sá fún? Sẹ́yìn bí pé tó bá jẹ́ pé Mohbad ló ní Liam, Wùmí ò ti ní ṣe ni. Kí ló fẹ́ máa dá dúró? Kí ló ń ṣe yín? Kí ló fẹ́ máa dá dúró? Mohbad kan ló ní Liam. Kò possible kò jẹ́ Mohbad ló ní Liam kò pa láyé, kò possible, torí ọmọ àmúyangàn ni Mohbad jẹ́ fún. Ṣe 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 ń wá ni no be Mohbad get Liam. Gbọ́mọ lọ fọlọ́mọ. DNA is a must. Òṣì ló ń ṣe òwe, òṣì ló ń ṣe òwà. Olóyún òbí mọ ògbọ́mọ lọlé. Gbọ́mọ lọ fọlọ́mọ, ò ní jèrè. Mọ́tò ni ó pa ẹ́ dànù mi. Ẹ̀yin tèmi bá ń power tap, ẹ̀yin lẹ pa torí Liam lẹ́yìn pa àti torí ogún ẹ̀. Ẹ tún pátọ́, ẹ fẹ́ jókòó ní property ẹ̀. Ibo láti ṣòro ẹ̀? Ẹ gbọ́ ọmọ lọ fọlọ́mọ, gbé ọmọ lọ fẹ́ni tó lọ́mọ, kó wá lọ ṣẹ̀wọ̀n. Dead by hanging ló máa gbà, wọ́n máa yẹgi fún ẹni nàmí ọba arọ́tọ̀kà, wọ́n á pa ẹ́ bẹ́ẹ̀ ṣe pa Mohbad. O ò ní dùn yá ẹnu dọjọ́ alẹ́ wù mí. Ìkàlẹ̀ ṣe. You kill Mohbad because of Liam. Ó dẹ̀ jáde lẹ́nu ẹ, ó ní ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Kí ló dé? Kí ló fà á? What come? Ẹ ìwọ pàkan fún kan, ò ní soríire. Ta ni o bá pa Liam, kó dọ̀bálẹ̀, kó bẹ̀bẹ̀ pé ò ní ṣolóṣó mọ́, wàá gbọ́ràn sí lẹ́nu. Ó ṣe pa Liam fún ikú gbóná ló kú àti wáyé ò ní sẹ́yìn ògùn lágbára lọ́hùn mi. Láìpẹ́ láì jìnnà, tó bá tètè fún wa justice, wọ́n máa tú fọ ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ẹ ní soríire. Ẹ̀yin lẹ pa Mohbad, ẹ̀yin lẹ pa Mohbad. You combine them together, ẹ pọ̀ ọmọ ọlọmọlọmọ. Ó ti sọ fún mi, ó ní, "I swear with my living God." Ó ní ẹ ti ń ṣe, ẹ máa regret, ẹ máa regret. Abẹ́ regret báyìí, una go regret. Abẹ́ sinmi. Ìgbà kan lẹ máa halẹ̀. No police you can come to me now tó lè bá mi dánwò èrè wò pẹ̀lú gbogbo eléyìí tí kinní tiẹ̀ ṣe yẹn. Ẹ̀yin lẹ́ tiẹ̀, Ìyábọ̀ Òjó ló wà ń bẹ̀. Ẹ pààyàn lu upper hand, ẹ lọ́wọ́ agbára mọ́ o. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o, ẹ ní power kankan mọ́. No police tó lè bá mi dọ́rọ́ bíìsì wò. Ògùn gbọ́ máa gbé ṣépè ni. Ẹ ní soríire. Ẹ pààyàn tún lọ́wọ́ agbára, ẹ ní jèrè. Gbogbo wọn ló ti dó, ó ti fòbò jagun ayé. Gbogbo ìgbà tó jẹ́ kó wọ́sù kó wọ́sù, òbò ló ń tà kiri, mọ́tò ló máa pa yín dànù. Ẹ ní jèrè tirantiran. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìka ẹ̀dá, ẹ̀yin ìka ẹ̀dá, ẹ̀yin aláìda èèyàn, ẹ̀yin aláìda èèyàn. Ah, ẹ wo bó ṣe ṣe, ẹ wo bó ṣe gbé. 35,000 viewers ló máa wò ó gbà yẹn tó ń pariwo lórí tó sọ Mohbad. Ẹni tó bá dé ọmọ ìbí wọn wá rí justice. Àṣọ olórí burúkú yín, ẹ̀ wá justice. Nǹkan tẹ́ máa jẹ́ lẹ̀ ń wá. Ẹ̀yin olè, ẹ̀yin olè, alápá máa ṣiṣẹ́, alápá máa ṣiṣẹ́, alábọ̀dó, olórí burúkú ènìyàn, alábọ̀dó, olóṣì, elégungun ló bò. Ó ti múra àti sá lọ tipẹ́. Òun lóye ní wọ́n sun ọ́fíìsì òun. Èèyàn kan wá fi disposal san kínní kan, àwọn ọlọ́pàá ń ṣe investigation. Wèrè, onírọ́, onírọ́. Ó ti mọ̀ nǹkan tó ṣe, ó máa ṣẹ̀wọ̀n. Ìyábọ̀, tó bá wá Nàìjà, wọ́n máa gbé ẹ. Ayé àwọn tó ti bàjẹ́ lórí Gistlover, àwọn pọ̀ kù bẹ́ẹ̀ fẹ́ jẹ́ kó sun Lizzy Anjorin ní Ìdúmọ̀tà nìyẹn, tó sáré lọ ń gbé kinní tó ń pariwo Lizzy Anjorin olè. Esabod ló kọ́kọ́ post ẹ̀. Kò pẹ́ báyìí, mo sáré lọ sí Gistlover page, mo lọ wò, kò tí post ẹ̀. 8 minutes, Esabod post ẹ̀, lòun náà lọ post ẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ máa ń dẹ́kun, ẹ̀ tẹ́ máa ń like kẹ́ máa ba ayé àwọn èèyàn jẹ́, kẹ́ máa parọ́ kan tí ò ṣe tàwọn èèyàn mọ́ yàn, ẹ̀ ní nílọ síwájú. Ìfàsẹ́yìn báyìí ní tìrìn, ẹ máa máa rí fàsẹ́yìn ni. Olórí burúkú ni yín. Ẹ wo ìyẹn ń sìn tó bá ń gbé àwọn ọmọ wọn ṣépè, ẹ máa ní kí ló tó ń gbé. Tó bá jẹ́ pé wọ́n ti sọ táyà tí lọ́rùn lọ́jọ́ yẹn tó ti sún, kí lẹ́yìn fẹ́ máa sọ? Ẹ máa ní òótọ́ ló jalè. Báwo níbi tó ti ń jí gold ṣe papọ̀ mọ́ ibi tó ti ń ta aṣọ ṣe papọ̀ mọ́ ibi tó ti ń ta gold? Ẹ Kẹwù nǹkan tó set fún tán. Mo wo fídíò ẹ báyìí, ah, mo lélẹ̀, mo ní plan work rẹ o, mo ní plan work rẹ o. Orú ẹni tó tẹ̀lé yẹn ló jẹ́ kó display fún wọn. Tó bá jẹ́ pé yẹn já kíkanjú ni, ó yẹ kó sáré display fún wọn bẹ́ẹ̀, kó sáré gbà pálí everybody wọn. Ọlọ́wọ́n bá ń gbọ́, ìyẹn ló gọ́ fún wọn. Ẹ ẹ̀yin olórí burúkú, tó bá jẹ́ ti lọ́ọ́ ti sáré sún bẹ̀ yẹn, kí lẹ fẹ́ máa sọ? Ẹ wá ní ń gbẹ́ bí wọ́n ṣe pé ń gbọ́ ọmọ wọn ṣe pé kó bímọ láàárọ̀, kó gbé ṣépè lọ́sàn-án. Wo àwọn ọlọ́fọwọ́ ara wọn wá àìsú ẹ̀, torí nǹkan tó ṣe fún, nǹkan tó lè mẹ́mí ẹ̀ lọ, òun nìkan tó ṣe fún àìsú ẹ̀. Kó bímọ láàárọ̀, kó gbé ọmọ wọn ṣépè lọ́sàn-án, ó wọ́n deserve ẹ̀. Àwọn ọlọ́fọwọ́ ara wọn wá. Ẹ wo plan tó plan fún láàrin ọjà òye ó celebrity, wọ́n wá ń pa olè lórí pé ó jí kíní kan 90,000 iná. Ẹ̀wò owó àbùkù, owó tó fi repo sínú mọ́tò. Ẹ wò náà, ẹ wò náà. Tó bá jẹ́ iná nǹkan, ẹ wá ní ó ń ṣépè fún wọn, ẹ wá ní ó ń gbọ́mọ wọn ṣépè, ẹ wá ní nǹkan tó ń ṣe ò dáa. Nǹkan tó ń ṣe fún òun ló ń ṣe bẹ́ẹ̀ ṣe fún wọn. Ṣe bọ́ èèyàn kan ló bó òun náà náà, èèyàn kan náà ló bí òun náà bọ̀. Irọ́ òun lẹ́bí ń ba Nàìjíríà jẹ́. Una no dey talk true, ẹ kì í sọ òótọ́. Ìwọ tó fi náà jóyàn, jẹ́ kó fi jú ẹ wò kó mọ bó ṣe ń rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ayé nìyẹn. Nǹkan tó ṣe fún tèmi, èèyàn kan ló bí. Tó bá jẹ́ pé wọ́n ti dáná sun kọ́ ẹ̀ ó celebrity, ẹ wo fi pátọ́ fún. Tó bá jẹ́ pé wọ́n ti dáná sun kọ́, kí nìkan tó máa sọ? Wọ́n tún nàgòdè tán kẹ́ máa ní bóyá ọ̀tọ́ ló lọ jalè bọ́. Ọlọ́run dúró tì lọ́jọ́ yẹn, Ọlọ́run rínú ọ̀rọ̀ kan ẹ̀, òun lọ́lọ́run ṣe yọ kúrò nínú ewu yẹn. Ẹ nǹkan tó work fún yẹn, nǹkan tó lè mẹ́mí ẹ̀ lọ ni. Tí ẹ̀kọ́ bá lọ wà bẹ́ẹ̀, tó lọ jẹ́ bóyá ẹni tó ti jí nǹkan ẹ̀, àbó lọ jẹ́ bí alágànnà nǹkan kan tó sáré lọ wùwà wèrè fún kọ́, kí lẹ fẹ́ máa sọ? Ẹ tó ti sọ táyà sí lọ́rùn, tó ti kí lẹ fẹ́ sọ? Tó ti pádànù, kí lẹ fẹ́ sọ? Olórí burúkú èèyàn. Ṣe bá aṣáàríyàn kan tó bọ́ta tó tàṣírí ẹ̀ pé ó pè òun pé sóun mọ̀dọ̀ Lizzy, pé sóun náà àwọn boys tó lè lọ bá òun, tó lè lọ bá òun dàdọ̀ ẹ̀rú, tó lè lọ bọ́ọ̀sì ẹ̀. Ẹ wò, kí ló ń wà yẹn ṣe fún?
Yorùbá ní ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀, but èmi believe wípé ibi tí ẹnu dé tí ẹsẹ̀ ò dé, social media dé.
Àjẹ́ àwọn ìka ẹ̀dá, àwọn useless person. Ẹ ní soríire, mọ́tò ló máa pa yín, mọ́tò òun ló máa pa yín. Ìkà ni yín. Bí gbogbo ayé ṣe rọ́tẹ̀lé ẹ, téèyàn rí nírì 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 nírì, òrìyẹ èèyàn, òrìyẹ èèyàn. Àṣọ olórí burúkú ni ẹ́, àṣọ olórí burúkú ni ẹ́, aláìda, olórí burúkú, olófo ènìyàn, olófo, atókùmákú, amọ̀nà ọ̀run má lọ, kò lápá iṣẹ́. Gbogbo ìgbà tó jẹ́ kó ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Òbò ló ń tà, òbò expire tán sìn ẹ́, òbò expire tán, ó ń wógún ológun láti fẹ́ jẹ́. Who are you? Ṣé wọ́n ló mú ní Mohbad lọ Naira Marley's house ni? Ìwọ ló mú lọ Marlian's house? Ìwọ ló lọ bá, ìwọ ló lọ sign bẹ́ẹ̀ ni? Ṣé ìwọ ló mú lọ Marlian's house? Ìwọ ló lọ sign bẹ́ẹ̀? Na you go sign for Marlian's house? Ìwọ ló lọ Marlian's house tó lọ sign Marlian's house ni, tó ń béèrè reality Mohbad? Kí ni Naira Marley wá ṣe kíní kan fún ẹ? Kí kíní kan àwọn foundation ẹ máa kọ lẹ́tà wá. Who is your foundation? Mọ́tò máa pa Ìyàbọ̀, ò ní sóríire. Èmi ọba arọ mo sọ bẹ́ẹ̀. Anything you like, do am. Tí bá kó sí ẹ lọ́wọ́, òun ló lè jẹ lọ. Bọ̀bọ́ ẹ máa ní wọn náà, wọn bí mi ẹ lè ọ̀sán àtòrò òpàdé á kẹ́ máa bá tiẹ̀ jẹ́. Ìwọ ló pa Mohbad náà. You are a devil. Ìkànnì ẹ, ó ń ṣèyàn gidi. You kill Mohbad because of his property. Ẹ ó kẹ́ lówó lọ́wọ́ yín. Mohbad get money for your hand. Ìgbà tẹ́ gbé lọ UK, kí lẹ lọ fi ṣe? Show us evidence nǹkan tẹ́ lọ fi Mohbad ṣe UK. Ẹ ṣó wà ní evidence? Ẹ bá ń power tap, ẹ jọ. Ẹ ṣó wà ní evidence? Kí lẹ lọ fi ṣe ní UK? Why tó sí tí Very Dark Man bọ́ta, tí ọkọ̀ ẹ̀pọ̀ ló sáré bọ́ta, tó gbọ̀n bọ́ta? Ẹ máa rí lójú ẹ̀, something is happen. Ẹ̀yin tó yẹ pé iná máa mú yín, ẹ máa ké. Ẹ̀yin tẹ́ ti rí gbogbo ẹ̀ tẹ́ pa Mohbad, ẹ̀ ní lọ scot free. Una go cry for this life before una go. Ẹ máa ké tó olómi ojú, torí ẹ ti ṣàìdá, ẹ ti pa ẹni tó lọ ń yọnu sí. Ẹ máa ní problem. Ó sọ fún yín, ó ní ẹ ti ń ṣe, ó ní àṣemọ yín rèé. Ẹ dẹ̀ try ẹ. Ọmọ tó tẹ̀ tí pa, tó ti ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín, nǹkan tó ṣe pé kò ṣe pé ṣe lẹ́sẹ̀ ń rò ṣé ó yẹ ká ṣe. Ẹ ní soríire, mọ́tò ló máa pa yín àti wọ́n Kàrímọ́. Ìwọ ni nọ́ọ̀sì, ìwọ ni nọ́ọ̀sì. No be today I dey talk am. Na you gangan, ìwọ Kàrímọ́, ìwọ ni nọ́ọ̀sì. Ìwọ ló treat, ìwọ ló bá àbúrò ẹ, ìwọ ló bá fọ́ orí Mohbad nígbà tó dàgà ẹ̀. Látọjọ́ ìlà tí ń pariwo pé kí ìwọ kò tender olórí burúkú ẹ, kò tender passport ẹ fún wa, kò jẹ́ ká rí o, jẹ́ ká rí. Àfìgbà tí Fọláṣadé bọ́ta tó padà wá táṣìírí ẹ pé òun bá ẹ jà, tó ń san pé ṣé lọ́jọ́ yẹn gangan, ṣé kinní kan gangan ló tó tún pé, tó ń try àti máa ṣe damage control sórí pé àṣírí yín ti tú. Ẹ pa wọ́pọ̀, ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ pa torí pé àbúrò yín bímọ àlè fún ibi tó ti ń ṣerú ẹ̀. Afẹ́ máa wò ó, gbogbo yín lẹ́jọ́ máa lọ lẹ̀.
Wọn àti ìgbóhùn wa. When it is time tọ́lọ́ máa bá a fámì sí, ẹjọ́ máa jábọ́ ni, ó dá mi lójú, torí ò lọ́wọ́ nú ẹ̀. Tó bá dìgbà yẹn, o máa jẹ́ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ máa jẹ́ ń bẹ̀ pọ̀. Àbúrò yín ti kó yín sínú wàhálà, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa jẹ́ ni. Ìyá yín náà, olórí burúkú ìyá yín tó ń parọ́ pé òun ti lọ Amẹ́ríkà kí Mohbad tó ṣe kinní kan. Ìyá yín ò lọ Amẹ́ríkà, ó yìí wà Nàìjà. Ẹsẹ̀ tiẹ̀ ni plan work ní gbogbo nǹkan ṣe ṣe kọ́ má lè sọ̀rọ̀ ìyá ẹ̀ nínú ẹ̀. Òun ni lọ́ọ̀yẹ́ ló gbogbo ìyẹn. Olórí burúkú ìyá yín tó lọ Amẹ́ríkà, ta ló lọ bá? Ta ni ìyá yín lọ bá tí ìwọ Kàrímọ́dẹ̀ wà ń lé? Ta ló lọ bá? Ìwọ ìyá àti ìyá ẹ̀ ṣáà tí máa jà gbogbo ìgbà yẹn. Ta ló lọ bá? Ta ló lọ bá? Àbíjẹ́ ló wá bá ẹ dúró tọmọ tí wọ́n wá bá yanjú èèyàn bí mọ́tò jọ máa pa gbogbo yín dànù ni. When it is time, gbogbo yín jọ máa jábọ́ papọ̀ ni. Ẹ ní soríire. Ẹ jẹ́ kó di next year, ẹ máa ríran wò. Tẹ̀bẹ́ máa sọ pé nǹkan pé a máa gbé picture síbẹ̀ báyìí tá máa ẹ wá justice fún Mohbad. Kí ló dé tẹ pa? Yes, why you kill Mohbad? Ẹ kò bá wa dáhùn. Kò ń ṣe nǹkan tó le. Ẹ máa arrest wọn, ẹ béèrè kí ló ṣẹlẹ̀ tó fi pa. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, torí àwọn ọlọ́pàá ó sú ọ. Wùmí ló pa Mohbad náà. Wùmí kill Mohbad, ó pa torí Liam ni, torí kò possible kó jẹ́ bàbá ọmọ ẹ̀ kó pa láyé. Husband of your youth ó wá ask fún DNA, una come dey run up and down. Ó lè ṣe DNA nínú group chat. Àṣírí bá ti tú, àṣírí bá ti tú pé ẹ ti ṣe private DNA. Àti olórí burúkú Bella Shmurda, ọ̀rẹ́ òfò, olójú bí ẹyẹ òwìwí, ò ní soríire, ò ní gòkè mọ́, ó má làlúwọlẹ̀ ni lọ́lá àwọn tó láyé, lọ́lá Ọlọ́run wàá làlúwọlẹ̀. Bella Shmurda, ìwọ ẹlẹ́bọ̀dẹ̀, olórí burúkú Bella Shmurda yẹn. Ẹ wò yẹn náà sọ nínú group pé tó bá ṣe DNA, tó bá jẹ́ kó ṣe Mohbad ló lọ́mọ kọ́ jẹ́ kó bí kẹ. Ẹ wá fẹ́ fi ọmọ àlè máa gba, ẹ wá fẹ́ fi ọmọ àlè, ẹ fẹ́ fi máa gba. Ikú ló máa pa ẹ, Bella Shmurda. Àwọn tó jẹ́ kí bàbá pè lẹ́jọ́ wọn pọ̀ gan. I swear to God, olú Bella Shmurda, ọjọ́ tó bá tún gbé Liam bọ́ta, tó bá fi wọ̀n pé ọmọ alọ́ba ọmọ kìíní kan, ó yẹ kí bàbá sue ẹ̀ ni, ó yẹ kó sue ẹ̀ ni. Àwọn tágbára wọn ò lè mú kọjọ́ kọ́ mọ̀ bọ́. Olórí burúkú pàbó ni àwọn náà ló wà ń bẹ̀. Ayé wọn ti bàjẹ́. Àmọ́ time election yẹn, ààrẹ Ọlọ́run máa gbóhùn wa, àwọn máa nídìí ìbò, ẹ̀yẹn máa wòran. A máa jẹ́ kọ́ mọ̀ pé wọ́n ti dáràn lẹ̀. Ẹ kọ́kọ́ yanjú eléyìí. Tẹ́ bá ń wá bò ẹ ní soríire. Ọlọ́run ló mú yín tó fi dá TikTok. Ọlọ́run ló mú yín tó fi dá TikTok. App tó ń sọ lọ́wọ́ òun rè, ibẹ̀ la máa ti máa cast ayé yín. Ẹ̀ ní soríire. Ẹ̀yin ìkà, ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ìyábọ̀ Òjó, ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ó lè jẹ́ ọmọ Ìyábọ̀ Òjó ló pa kó gba gbogbo nǹkan rádaràda yìí. Ṣé Ìyábọ̀ Òjó lè ṣe bẹ́ẹ̀? Olórí burúkú, kò síbi kó dáa bí kò máa bá tèèyàn jẹ́. Alábínú géńdé, olófo, alátifíṣíà, alátifíṣíà body, a máa ríra ẹ̀ nírí òrìyẹ èèyàn, ẹranko, wild animal. Ò ní jẹ wéere àti kú ẹ̀ ò ní sẹ́yìn mọ́tò. Ẹ jẹ́ kí Mohbad rí justice. Bọ́ta, ìwọ ló pa Mohbad, torí ìwọ ló ń back Wùnmí. Gbogbo ẹ̀yin tẹ́ ń back Wùnmí, ẹ̀yin lẹ pa Mohbad. Bọ́ta, you have already know the truth. Ìwọ tó bọ́ta tó sọ pé ẹ CCTV ò sínú ilé, CCTV ò sínú ilé, CCTV wà ń ta, ó monitor ta, ó monitor ta. Ìwọ Ìyábọ̀, kí ló èlò ni Wùnmí promise àbí kí ló fẹ́ rí? As you big as you are, ó wọ̀n pẹ̀lú owó ni ẹ́. No be by celeb, ẹrú owó ni ẹ́. Torí tó bá ṣẹrú owó, èdì burúkú ló mú ẹ. Nǹkan tó dá sí i, ó máa ní problem. I swear, ẹ ìwọ, ó máa bring ẹ down. Ẹ lè gorí ọmọ yìí. I swear, ègún èèyàn gégùn lẹ̀ kó tó kẹ́ tó pa ègún ẹ̀yìn ń jà. Ta ló ti ń pa tó ń rí báyìí wà? Èdì burúkú lóde. Ìyábọ̀, ẹ̀fún ló mú nǹkan tó dá sí i, àṣìṣe burúkú ló bá. Ẹ máa rí gbogbo àwọn tó ti blackmail, gbogbo àwọn tó ti gbẹkún òjijì lórí ẹ̀ o, ẹlẹ́dàá gbogbo wọn ló fẹ́ jà papọ̀. Ẹ máa ríran wò, ẹ máa rí ibi tí gbẹ̀yìn kìíní máa dá sí, nǹkan tó máa bring ẹ down pátápátá tó ní jẹ́ bákan mọ́. Olórí burúkú, ìkà, ìwọ máa bọ́ nílé tó bá bí ẹ. Ìyábọ̀, if dem born una papa well, make una dey come home. Máa bọ́ nílé, wèrè, àìmọye oṣù tó máa bímọ láàrin ọdún kan. Olófo, olófo, olórí burúkú, olóṣì, olóṣì, olóṣì pẹ̀lú bóyá da tó kọ́kọ́ mọ́. Ẹ má ra àwọn kọ̀ọ̀kan fẹ́ ní Nàìjíríà yìí. Àwọn Fúlàní ní ibi tó Tanzania, àwọn Nìjẹ́, bẹ́ẹ̀ ṣe da tó kẹ́ má rí ibi dúró Nàìjíríà yìí. Ó jẹ́ Tanzania ńgbà tètè. Ta ló fẹ́ bá ẹ dáná? Ta ló fẹ́ bá ẹ dáná? Olórí burúkú, fòbò gba Grammy, ó ti fòbò gba gbogbo ọpọlọ àwọn ọlọ́pàá. Àwọn yẹn ò lè sòótọ́. Ọlọ́pàá tó bá ń bẹ̀.
Pé kó dáríjì ẹni tó ṣàìdá. Ẹ wá ní kí country yìí da. Ẹ ní soríire. Ẹ bá mi power tap. Ẹ ní soríire. Àwọn ọlọ́pàá tún bá ń bẹ̀ pé kó kékeré Very Dark Man dáríjì. Ẹ rí ẹ, wọ́n dẹ̀ ní kó bọ́ta kó sọ̀rọ̀. Wèrè gbé báàgì, ó sá lọ, ó sá lọ lórí burúkú. Àṣírí wèrè tú. Ó tí ẹ lè ṣẹ̀wọ̀n àbí bọ̀ ìwọ mọ̀yàn rán lọ sẹ́wọ̀n, àmọ́ ó ní wàlú ìmọ̀ Àjọkẹ́ ẹ tó ṣe fíìmù ẹ tó ṣe Canada ló wà. Ó ní wàlú ìmọ̀ Ìyàbọ̀. Ó ṣojú mi, ó ṣojú mi, mo rí yẹ̀yẹ́ ẹ, inú mi dùn. I'm so glad. Mo fi títóbi Ọlọ́run bá búra, inú mi dùn gan pé mo rí yẹ̀yẹ́ Ìyábọ̀ Òjó ṣe. Ẹlẹ́ àwọn olórí burúkú ni eléyìí, olóṣì èèyàn, aláìda èèyàn ni. Ẹ wo báyìí gbé sórí ta ṣe èmi, mo ṣe fídíò fún, mo ṣàdúrà fún dánwò. Àṣé ó wà nídìí òkùnkùn, àṣé ó ní a tala ní wékìrì náà kan pátákó wékìrì náà kan pátá. Olórí burúkú yìí, aláìda. Ẹ máa rí pé Tonto Dikeh bẹ̀ yẹn, ẹ máa rí pé Tonto Dikeh pure. Ẹ máa rí Tonto Dikeh ò mọ̀ pé kò ṣe Mohbad ló lọ́mọ. Ẹ máa rí pé gbà tí yẹn mọ̀, ẹ máa rí nàṣẹ Very Dark Man náà sọ ẹbí àwọn Very Dark Man àti kásátì yẹn. Ẹ máa rí pé à nǹkan ẹ má lè ba kárí àwọn jẹ́ bọ́ ohun ojú kòkòrò. Ẹ mọ̀ pé yẹn níwèé tó ń tọ̀ bọ́ ohun ojú kòkòrò kò níṣẹ́ kò lábọ̀. Olè, olórí burúkú, alápámáṣiṣẹ́, jìgólò, àlùmọ́ńjìrì, olórí burúkú èèyàn, olè, ọ̀lẹ, afọ́fúngbẹ́mu àgbàlagbà, very useless. Ìyábọ̀ bo olóòórùn, olóòórùn èèyàn, ìka èèyàn, ọ̀dájú èèyàn, ọ̀dájú èèyàn. Ẹni tó dìnnà orú Mohbad yẹn tó pa gbogbo. Orú Ìyábọ̀ tó dìnnà orú ẹni tó pa Mohbad yẹn, ta ni wọ́n máa pa tíyẹn ò lè support wọn tó bá gbowó wá fún? Olóòórùn nínà. Ta ni Ìyábọ̀ Òjó ò lè support tó bá gbowó wá? Bẹ́ẹ̀ ni olóòórùn, ìwọ tó dìnnà odidi celebrity, ọmọ tó kú tí gbogbo the whole world mì tìtìtìtì, ẹ wá justice fún ti. It's a shame, very useless country. Torí kí ni tóun èèyàn kan jà wá dé wùsì Ìyábọ̀? Give us justice, kẹjẹ ká lọ rest, kẹkọrí burúkú lọ. Ẹ jẹ́ ká pa àbí kẹ́dẹ̀ jẹ́ ká lọ kọ́ fún ní dead by hanging. Bẹ́ẹ̀ ni kẹ́ pàdánù kókó rí burúkú lọ. Ó dájú pé bí Amẹ́ríkà ni, àwọn country kan ni wọ́n máa ti protest against ẹ̀ pé sẹ́ àwọn ò fẹ́ ní vicinity ibi táwọn èèyàn wà, ẹ jẹ́ kó máa lọ inú cage. Ah, Ìyábọ̀ Òjó very wicked o. Ẹni tó dínà arú Mohbad yẹn, ta ni ò lè ṣe ká fún nínú gbogbo wà tó wù ìkọ́nù tó gbé Sam Sodium tó tún lọ ti pamọ́ bìkan yìí? Ṣé lè ẹrù bí àyàn lélẹ́yìí? Èèyàn lẹ́yìn pé léyìí, èèyàn lẹ́yìn pé Ìyábọ̀ Òjó yìí. Nínú gbogbo ìta sọ ìkọ́nù tún ló tún lọ arrest Sam Sodium tó tún tọ̀ yẹn, tó tún lọ ti pamọ́ bìkan yìí, lẹ́ni tá à sọ pé ìkà ìkà ẹ. Ẹ̀yin náà wò ó, ṣé lè èèyàn olórí burúkú, aláìda, elégungun lóbò. Èmi ọba arán màá pẹ̀lẹ́ tó máa já ẹkùnlẹ̀. Inú mi dẹ̀ ń dùn bí yẹ̀yẹ́ ẹ ṣe sojú mi. I'm so glad. Ó ní sóríire, olórí burúkú, ìkà. Àwọn tó bá rí gbà ẹ, they will think she's really looking for justice. Àṣẹ olórí burúkú, nǹkan tó máa jẹ ló ń wá. Kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́, kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Iṣẹ́ yẹn ò gbé, fail actress. Gbogbo ìgbà tó ń mú Very Dark Man, tó ń gbé, tó ń rán lọ ẹ̀wọ̀n, wọ́n rò bí àwọn ń ṣèkà ni. Wọ́n mọ̀ pé ṣe làwọn ń kọ lóró ẹ̀kọ́ lóró náà. Ibi tẹ́ ti fòfin dé ibẹ̀ náà lòun náà wá gbé yín lọ, ìyá yín sá lọ. Gistlover, Ìyábọ̀ Òjó òun ni Gistlover. Ẹ̀wọ̀n tó ń dúró de pọ̀ gan. Ẹ̀wọ̀n tó ń dúró de pọ̀ gan. Bóyá wà yìí, wọ́n fẹ́ ẹ̀yin ò rí, ó mọ̀ pàgbára wọn ò gbé. Tó bá dúró, wọ́n máa lock ẹ̀, wọ́n máa lock ẹ̀, ó dẹ̀ máa má bùkù bá cruise máa lọ lórí ẹ̀ gan. Tó bá dé bóyá wà, ẹ máa rí evidence ẹ pé ó lè jẹ́ òun ló máa fi para ẹ̀. Ẹ máa rí, ẹ máa fọ́. Olórí burúkú, olóòórùn, torí kó lè máa control ẹ̀. Òbò ló fi ń control gbogbo àwọn ọlọ́pàá ẹ̀, òbò ní sẹ́yìn tẹ́ ti dopa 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 ẹ̀ tó kó máa ti ṣeré pa, tó máa ti da ọ́ yẹ̀ sóbò. Táwọn ẹ bá ń dopa, ẹ máa dùn mọ́ wọn ní gbogbo nǹkan tó lè bá wọn ṣe ló máa bá wọn ṣe, tó máa ti mú wọn mọ́lẹ̀. Kí ló fẹ́ bá wọn sọ tó ní gbọ́? Ẹ nà, kí ló fẹ́ bá wọn sọ tó ní gbọ́? Eléyìí olórí burúkú, ìkà yìí, ìkà, ọ̀dájú, kò lè gbárù ẹ̀, kò lè gbà. Ẹ wo bí gbogbo àwọn ìyá ẹ̀bọ yẹn bá sọ̀rọ̀ nígbà ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, kò gbẹ́bẹ̀, ó ṣe tinú ẹ̀, ó rán lọ. Ìwọ wá ní ìwọ fẹ́ nísinmi, ìwọ tó ń pààyàn kan lẹ́kùn, ìwọ ní kí wọ́n kẹ́kùn má wọlé tó ẹ̀ wá. Iye ó jíjí ní ànàmú nítọ̀gá, ó náwó lọ mú ṣòro ni ìwọ fúnra ẹni.
Èdì burúkú ló dìbò ìwà ẹ̀, kò dẹ̀ ní bọ́nú ẹ̀ máa wòran. Mohbad ló máa bring ẹ̀ down pátápátá tí ò ní exist mọ́nú ayé. Gbogbo ẹ̀ máa wọ̀ ọ̀kùn torí gbogbo nǹkan tó lọ dáwọ́lé yẹn, bí kíbi ṣe é ni mò ń gbàdúrà fún, kí bànújẹ́ máa bá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kí bad news máa wá láti wí ẹ̀. Ìyábọ̀, ìkànnìyàn, you did bad. Kí ló dé? Kí ni Mohbad ṣe fún ẹ? Ẹ bá ń pàwátà, wetin Mohbad do you? Kí ló ṣe fún ẹ? Kí ló ràánú gbá ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ọmọ ẹ pass through láyé ẹ? O tún ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún. O ò ní jẹ́wéere, o ò ní sorí sára sùn, àti kú ẹ ò ní ṣẹ̀yìn ògún láṣẹ ọba mi Èdùmàrè, torí o ò lè gbà ẹni tó mọ̀ lẹ́sìn lásán níṣẹ́ ló rán ọ lọ ẹ̀wọ̀n o. Ìwọ Ìyábọ̀ Òjó, ìkà, ọ̀dájú ènìyàn, very wicked, olórí burúkú. Who are you? Tó bá ń bẹ̀rù ẹ, àwọn tó ń bẹ̀rù ẹ, ìgbà tẹ́rọ Esabod wá fún mi, mo jẹ́ kí Esabod mọ̀ ẹ mọ̀ máa ń ṣe ẹni tó ń mú tó ń ṣe kínní. Èmi má kàn sá sókè ni pé ó yá, jẹ́ ọ̀rá sá sẹ́yìn, kò ń sú mi, kò ń rẹ̀ mí. Ìgbà tó ń rán tẹ́ran wá, mo dáàbò, mo jẹ́ kó mọ̀ pé ọ̀gbẹ́ni wọn ò fèèyàn ń threaten mi. Màá rubbish ẹni arọ́ lèmi, kò kàn mí. Nǹkan tó bá wù ẹ́ kó wá dà, ó wá dà forí ara ẹni. I swear to Almighty God, èèyàn ń threaten mi. Ìgbà tí mo rubbish yẹn, ara ẹ balẹ̀. Òun dẹ̀ ló tì wá, wọ́n ló bí àì máa fọ́. Wọ́n á lọ gbé gbogbo fídíò tí mo ti ń sọ tàbú ebè kí n tèmi ẹ pé mo ní kó má kówèé lélẹ̀. Ẹ threaten ẹ ni, ẹ̀yin olórí burúkú. Èlò tó ń parọ́ pé ṣe ni Mohbad rent ilé. Ìyábọ̀ Òjó, kó máa jáde lẹ́nu ẹ pé ṣe Mohbad rent ilé tí Bella Shmurda kẹ́kì pé congratulations, youngest landlord, mọ́tò máa pa yín. Ẹ àbúrò ẹbẹ̀ máa sọ. Mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló lọ́mọ, ó ti ń jẹ́wọ́. Ẹ wá ní Mohbad ó jẹ́wọ́, ẹ wá ní Mohbad ló lọ́mọ. Dáàbòrò bá no be Mohbad get Liam. Màá sọ with my full chest, Mohbad kọ́ ló ní Liam. Liam ọwọ́ ọmọ òun mi ògùn wò ó kọ́ gbé bọ́lẹ̀ pé ó yá, tó bá ṣe test yẹn, kọ́ má ṣòjòrò, kọ́ pa mí, mo máa mẹ́mí mi lẹ̀ lé. Mohbad kọ́ ló ní Liam. Ẹ gbà kan tí mo sọ fún yín, ó wà obvious. Bastard burúkú, gbọ́mọ lọ fọlọ́mọ, ẹ má fọmọ kó ogún. Don't use ọmọ àlè to carry each other property. Why you are doing this? Yes, you are doing rubbish. Bẹ́ẹ̀ ni na, ah, orí burúkú lẹ̀ ń ṣe, orí burúkú lẹ̀ ń ṣe. No be Mohbad get Liam. Ẹ gbọ́mọ lọ fọlọ́mọ. Arọ lèmi o, I'm fucking disabled. Mi ìfọ́ fún yín rárá. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò ní gbà. No be Mohbad get Liam. I swear to my living God, Mohbad kọ́ ló ní. Ẹ gbọ́mọ lọ fọlọ́mọ, ẹ gbọ́mọ lọ fọlọ́mọ, ẹ gbọ́mọ àlè lọ fẹ́ni tó ní, ẹ gbé lọ fún. No be Mohbad get Liam. Ṣé ń wáìnì ni? Ẹ gbọ́mọ lọ fọlọ́mọ. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin aṣièrè èèyàn, ẹ̀yin aṣièrè èèyàn, ẹ̀yin ìka èèyàn, ẹ̀yin wicked person. Ẹ dẹ̀ rí pé ògùn ọmọ ń tàn lọ, una come kill the boy. Ọmọ tó gun ẹsẹ̀ ń tàn, ọmọ tó gun ẹsẹ̀ ń jáde, ọmọ tó gun ẹsẹ̀ ń jáde. If to say they no kill Mohbad, Mohbad mama top by. Why? Kí ni Mohbad ṣe fún yín? Ẹ tàn kúrò Marlians house, ẹ wá pàdánù, ẹ wá fi ń ba ayé àwọn Marlians jẹ. You are devil, Ìyábọ̀ Òjó, ó ní sóríire. Anything wey una wan do, do am. If kò máa dó kọmíṣánná 10 papọ̀, ogun máa pàyà ẹni, ogun máa pàyà ẹ. Criminal ni ẹ, you are a criminal. Ó ti wà obvious, ó mọ a lot nípa kú Mohbad. Come out and talk. Kí ló wà láàrin yín, ìwọ àti Wùmí? Kí ló wà láàrin ìwọ àti ẹ nígbà tẹ́jọ́ lọ UK àtọkọ ẹ? Kí lẹ lọ fi ṣe ní UK? Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀dájú, ẹ̀yin olórí burúkú èèyàn, ẹ̀yin abiagba, ẹ̀yin tẹ́ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run amóru gbọ̀rọ̀gọ̀dọ̀ ọmọ ológo bẹ́ẹ̀ yẹn, ọmọ ológo, ọmọ yẹn, àwọn tó máa tanná lára ẹ̀, amóru ọmọ ológo bẹ́ẹ̀ yẹn, á dẹ̀mí ẹ̀ légbodò. Ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ tún support ìkà, ẹ ní soríire. Ẹ máa bára yín fọwọ́ tì í ní ogún, ẹ̀yin náà máa wọ̀ ọ̀kùn. Ẹni tẹ́ lọ tamper yẹn, ẹ gbórúkọ ẹ̀ ní Ìmọ́lẹ̀, Ìmọ́lẹ̀ lórúkọ ẹ̀. Ẹni tẹ́ ti ní problem, ẹ lọ pa second Jesus, ẹ ti ní problem. Ẹ ní jẹ́wéere, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìkà. Ẹ bá ń power tap, ẹ bá ń power tap kẹta igi ewédú o. Ẹ ní jẹ́wéere, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú, olè, olè, ọ̀lẹ. Ó dẹ̀ dúró. You were guilty normally, you were guilty. Kí ló dé tẹ̀ pa wá lọ́mọ? Àṣewọ́n ló dẹ̀ wà ń bẹ́ aṣọ tiẹ̀ mọ̀ pé náírà. Ah, why tó fi burú tó yẹ? Why tó fi wicked bẹ́ẹ̀ yẹn? Ó dá léèyàn, ó dá Ìyábọ̀ Òjó, ó dá ní vicinity ibi táwọn èèyàn bá wà. Àtẹ̀yàn bá ṣe ẹ̀, kò sára tó lè dá bóyá wà. Ọlọ́lórí Peter Obi ò wọlé, wà á kọ́ máa rán àwọn èèyàn lọ sẹ́wọ̀n ṣeré ni. You are a devil.
Ó ń ṣèyàn gidi jàre, ó ń ṣèyàn. Ìyábọ̀ Òjó, ó máa kúkú òjijì ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ na, ó máa die láìpẹ́ láì jìnnà. Who are you? Who the hell are you? Ta ni ẹ? Ìwọ Ọlọ́run ni àbúlọ́ burúkú ni yín ni? Ẹ̀yin ìka yìí, ẹ ṣe nǹkan ẹ̀ títí ẹ̀ ń jẹ́ ká máa bọ́ ba Ẹlẹ́gùṣì tá à ń bẹ́ẹ̀ tó yẹ ká bú. Ẹ wá lọ bá wọn rà yàn lẹ̀. Gbogbo ìgbà yẹn tó fi ń gbé àwọn arífà yẹn, àwọn Wùnmí ló bá wọn ń gbé wọn. Wọ́n máa wá pè pé wọ́n ti gbé wọn. Olórí burúkú yẹn làgàtà, nǹkan tí mo fi mọ̀ pé yẹn náà ọ̀rọ̀ tó sọ òótọ́ ni. Ìyẹn ní kí n continue pé ọba ní kọ́ máa kọ́ fi mí lẹ̀ o. Oníkèmí continue kémi máa bú àwọn èèyàn lọ. Ẹni tó máa fẹ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tí lọ sẹ́wọ̀n ọ̀hún ló ń wá àwọn aláìdá, àwọn ìkà. Wọ́n ní ìwọ tó bá ṣe dáadáa, wàá rí dáadáa. Tó bá kù díẹ̀ kọ́ ọmọ lórí jìn sí kòtò, mọ̀nàmọ́ná máa tàn mọ́lẹ̀. Olórí burúkú arífáyẹ náà ló gbé narrative wèrè wa tó lóun rí mọ́tò ọba Ẹlẹ́gùṣì, òun rí lóru. Ẹ wo àwọn Ìyábọ̀ abẹ́yìn rí traces anybody láti palace ṣẹ́ tiẹ̀ rí nínú group wèrè tó create. Ẹ kátẹ dúró tọrọ ká sọ sẹ́rí àti olórí burúkú yìí ló wà ń bẹ̀ tó ń lọ ọ̀dọ̀ kọmíṣánná, tó ń gba wájú, tó ń gbòkè, tó ń gba gbogbo ẹ̀, táwọn òbí àwọn wá rí justice. Ẹ oníkọ́lọ́ ẹ̀sùn Mohbad, ó fẹ́ make another money. Ọlọ́run mú Mohbad ní ìwọ ó máa ṣiṣẹ́ ṣe ló ń bájá ló fi ń dòyà ẹ̀. Ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́? Ó ṣiṣẹ́ o. Eléyìí ó sá lọ Canada ló wà, kò lè wálé mọ́. Ṣẹpẹtẹ́rì àwọ̀káwọ̀ òbó bàbá jẹgẹjẹgẹ. Òbó bàbá sùlẹ́lẹ́ o, òbó bàbá jẹgẹjẹgẹ. Tó bá wálé bóyá wà, ó máa ṣẹ̀wọ̀n. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ̀yin tèmi, ẹ bá pàwátà. Tó bá wálé, ó bá tó bá wálé, ó máa ṣẹ̀wọ̀n. Ìyábọ̀ kẹ̀. Èmo ráyè o, arọ́ lèmi o, èmo fọ́ o. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ lórí Johnson Mohbad, myself sì gbé o. Allah wàláì, me I no dey fall. Allah, I swear to Almighty God, mi ò fọ́ fún yọ o. Ọlọ́run ọba mọ̀ sí i, mi ò fọ́ o. Kí ló fẹ́ ṣẹlẹ̀ lórí ikú Mohbad yẹlé tá à ń rí? Ó wọ̀n pé ṣẹlẹ̀ lọ́wọ́ agbára a máa bá ipò ẹ. You go drag una, una go know say person dey drag you. Una dey craze. Kí ló tẹ pa ọmọ lọ́mọ? Wáyé tẹ fi pa Mohbad? Ẹ pàdánù, ẹ wá fẹ́ jókòó lórí ogún ẹ, ẹ tún fi owó ẹ tún fi ń tẹ́tì bàbá ẹ. Ẹ ní soríire. Èló ní èsì Jùmọ̀kẹ́ ń gbà? Èló ní pension ẹ? Èló ló ń gbà nínú iṣẹ́ ọlọ́pàá tẹ́fẹ́ fi rówó ṣẹjọ́? Ẹ ní soríire, àbó lórí burúkú ní. When it is time, ẹ ti gbọ́, ẹ máa ríran wò, wọ́n máa gbé ẹ̀wùn mi. Ò ní soríire, olórí burúkú, ọmọ ìkà, ọmọ yálẹ́fù kàwú náà, ọmọ tó fi ń ṣépè sọmọ, ọmọ táwọn olórí burúkú ń rí tínú wọn ń dùn, táwọn olóríire ń rí tó yá ń yíjú sẹ́gbẹ̀ẹ́. Olóṣì ọmọ, olórí burúkú, ìkà. Òun ló pa Mohbad, 100% sure. Ẹ na Wunmi kí Mohbad, ó pa torí Liam ni, ó pa torí Liam. Yes, ó pa torí Liam ló yẹ pa Liam. Ọmọ àlè ní Liam. Ta ni bàbá baby? DNA is needed. Ó gbé lọ fún sùnlá, ó la, ó fún ní second round, ó gbé lọ sí kinní kan. Ẹ bẹ̀lẹ́ ti so, oyún ti dé, DNA is needed. Ta ni bàbá baby? Gbọ́mọlọ́mọlọ́mọ, ọmọ àlè lọmọ tó wà lọ́wọ́ ẹ. Tí Naira Marley náà du ẹni ọmọ ẹlẹ́lẹ̀ tó ń pin ẹ̀yin tó yẹ pé lọ ṣiṣẹ́ lórí Mohbad, tẹ sọ kọ́kọ́rọ́ lù ní ẹ̀yin olórí burúkú. Ìyàtúndé, olórí burúkú ẹ, ìwọ wọn ní ìwọ wá ń tọ́lì ìyá mi, ẹ tún gba salary lọ́wọ́ Mohbad. O ò ní soríire. Gbogbo ṣọ́ọ̀bù tó sí fún ẹ, ó máa jẹun lójú ẹ̀mí ẹni, ó máa jó mọ́nú ṣọ́ọ̀bù yẹn ni lágbára Ọlọ́run. Ògùn ló máa pa ẹ́. Tẹ́tẹ̀ mọ̀ pé Mohbad kọ́ ló ní Liam, tẹ́tí wá bá ń tọ́ mọ tẹ́rọ orí ẹ̀ kúrò lọ́dọ̀ bàbá ẹ̀, ògùn ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ lọ́la kúfáyà kún lọ́lá náà tẹ̀ náà tàbá tí àdá kó lọ́ máa bá yín. Ẹ̀ ní soríire, gbogbo yín máa kúkú òjijì ní lágbára Ọlọ́run. Àdàbí tọmọ yẹn ò bá ṣe dáadáa fún yín, tẹ́ ẹ̀ bá ṣe nǹkan yẹn fún ṣé yẹn mí ní pé kó má tọ́jú yín ni? Ṣebí àná ẹ̀ lẹ jẹ́, àmọ́ ẹ ti lọ dé, ẹ ti sọ kọ́kọ́rọ́ nù. Ó wá tó táìmù tí sẹ́yìn já, ẹ wá ní pé kí ni kò ní lọ, ẹ wá pa á, àbí ẹ wá ní ẹ̀yin fẹ́ máa gbé láàyè rọrùn. Níbo ẹ máa kú di, ẹ máa kú padà. Ẹ̀yin bo ẹ̀yin tẹ́ ti wọ problem tẹ́yin fúnra yín gan mọ̀. Ẹ̀ ń sá 100 meter nínú yàrá, ẹ̀ ń sáré kàbàkàbà. Ẹ mọ̀ pé ní wàhálà tẹ wà, Ọlọ́run ọba nìkan ló lè yọ yín bẹ̀ bọ́. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ò lè yọ yín nínú eléyìí. Ẹ tún mọ̀ torí Ọlọ́run ò ń ṣe bí bẹ́ẹ̀ ni. Ẹni tó bá ṣèkà, Ọlọ́run máa jẹ́ kó rí, torí òṣè ń ṣe Tó bá jẹ́ èèyàn kan ló ṣe tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run lè dáríjì ẹ̀. But ó ti Ìyábọ̀ Òjó yìí, ó ti pa àwọn a lot of people lẹ́kún. Ìgbà tó bá yé àwọn Naira Marley jẹ́, ó tún ti ń plan sórí Abu Ebẹ̀ pé Abu Ebẹ̀ ni next target yẹ tó tún fẹ́ bring down. Why tó fi jẹ́ pé àwọn tó bá lórúkọ ni wọ́n fẹ́ máa ba ayé wọn jẹ́? Ìyábọ̀ Òjó, mọ́tò ló máa pa ẹ́, ò ní jóríire, ikú òjijì ló máa kú. Justice for Mohbad. Ó mọ̀ ń pakú Mohbad. Ìyábọ̀ aláìda, olórí burúkú èèyàn, ẹ̀yin táyé yìí ti bàjẹ́ yìí, ẹ̀ ní sóríire.
Ọba, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo ilé o. Mo kí Apapa, my brother Kóyọ, Mummy Blood of Jesus, Mummy Comfy, ọ̀gá tíátíá.
Ẹ káàárọ̀ màámi, ẹ káàárọ̀ mà.
Happy
Happy new month ma.
Grandma, grandma nìyẹn new.
Ẹjọ ẹ mọ ẹjọ ẹ ṣiṣẹ́ sùúrù, ẹjọ ẹ kọ fún mi 5 minutes. Ṣe rí àwọn Ìyá Túndé yẹn? Ẹjọ ọmọ ẹjọ, ṣe rí àwọn Ìyá Túndé yẹn? Wọ́n mọ̀ pé Mohbad kan ló lọ́mọ o. Wọ́n dẹ̀ gbé ọmọ ẹ tí wàá ń gba salary. Ẹ mójú Mohbad, ẹ rèé kúrò lọ́dọ̀ wọn ìyá ẹ̀ àbí ọ̀dọ̀ wọn bàbá ẹ̀. Ẹ rèé kúrò, ẹ jẹ́ kó ṣe fún bàbá ẹ̀ jẹ́. Tó bá máa gbowó wọn láti lọ bá Wùnmí, ọ̀dọ̀ Wùnmí, ìyá ìyàwó mi ìgbọ́ ní lájọ́ tí mo kí ìyá ìyàwó èèyàn kó máa gba owó iṣẹ́ èèyàn láì ṣe wèrè. Ẹ̀rí pé olórí burúkú làwọn eléyìí. Ẹ ní soríire ẹ̀yin ìyá Túndé, Jésù Jùmọ̀kẹ́ ẹ̀gbọ́n ẹ Kàrímọ́, Ògùn ló máa pa gbogbo yín dànù. Gbogbo yín lẹ mọ̀ pa kú Mohbad o. Ẹ mọ̀ pé yín lẹ pa Mohbad, ẹ mọ̀ pé ìdílé yín ló pa Mohbad. Dẹ̀ ti sọ kó tó kú pé ẹ ti ń ṣe àṣemọ yín nìyẹn, àṣemọ yín dẹ̀ nìyẹn tòótọ́. Àìsù ẹ̀ torí ẹ máa lọ ọlẹ̀ fẹlẹ́ yìí. Kàrímọ́ ni nọ́ọ̀sì, kò síbi tẹ́jọ́ ń gbà torí tó bá ti lè tí nǹkan tó bá mu tó bá ti bá Wùnmí, ó máa bá ẹ. Ẹ máa rí investigation, ẹ máa rí àwọn tó máa go down. Ẹ ṣáà rí pé bẹ́ẹ̀ dapò àná sọ pé àwọn tó ní tó lọ́wọ́ nínú ikú ọmọ yẹn, pé àwọn tó wà ń bẹ̀, pé àwọn tó ṣe kinní ni. Ẹ máa rí, Ọlọ́run máa mú wọn lágbára Ọlọ́run lọ́lá àwọn tó láyé. Àṣìṣe máa dé bá wọn lọ́lá kúfáyà kùn àdàbí tí ìbáṣe pé ṣe lẹ pa ọmọ yìí nìkan ló kù. Àṣìṣe máa dé bá yín láìpẹ́ láì jìnnà. Ìwọ máa bọ̀ ńlé náà, tí wọ́n bá wálé tó bá ní justice ẹ̀yẹ kọ́ mi bastard. Wọ́n ti parí iṣẹ́ ẹ̀. Ìyábọ̀ Òjó, wọ́n ti parí iṣẹ́ ẹ̀ pátápátá. Àwọn eléyìí, àwọn olórí burúkú, olórí burúkú, olóṣì. Òun ló pa Mohbad, òun ni Ìyábọ̀ Òjó yìí, òun ló pa Mohbad, òun ni olórí burúkú. Tó o bá ṣe wọn ló pa Mohbad, wàá máa bèrè royalty Mohbad, wàá máa sọ pé kí Naira Marley máa bọ̀. Àwọn foundation ẹ̀, who is your foundation? Ìwọ ló tẹ̀lé lọ ní nígbà tí Mohbad kú, nígbà tí Mohbad fẹ́ sign ní Marlian House, ìwọ ló tẹ̀lé lọ́bẹ̀ ni bàbá ẹ̀kọ́ ló mú lọ. Dídá ẹni tiẹ̀ tó ń béèrè royalty Mohbad, ó lè ọ̀lẹ. Ìgbà tí gbogbo ayé ń ṣiṣẹ́, ò ṣiṣẹ́. Ẹ bá ń power tap, òbò ló ń tà, ló fi ń jagun ayé, òun ló múṣẹ́ olóṣó wọnú tíátà. Ẹ̀yin ò rí Abraham tí yẹn ń support ẹ̀. Ẹ mọ ọkùnrin tó ti gbé fún yẹn láyé ẹ, olórí burúkú tọ́yàn ti sọ dẹni tó súnké yẹn. Àwọn olófo èèyàn sáwọn yẹn èèyàn, àwọn Abraham tó yẹn, Abraham yẹn èèyàn lẹ́ ń pa àwọn yẹn, àwọn ẹranko ìkejì ajá, àwọn táyé òjijẹ, àwọn olórí burúkú, àwọn fail actress gbogbo. Ẹni bóyá rí àwọn tó yẹ pé tó bá kun nǹkan sójú ló ń da. Tẹ bá rí wọn, wọn náà wọn nù wọn yàtọ̀ sẹ́ni tó fọ wọn nù lé olóúnjẹ. Sáwọn ẹlẹ́yìn pèlè èèyàn, àwọn olórí burúkú wọn ọjọ́ sì kan ṣe òbò kan lọ́jọ́ fi ń jagun ayé ni. Ìyẹn òun dó lè ń gbà yẹn ni, ìyẹn náà ń dó lè ní olórí burúkú. Kí làwọn yẹn náà lè ṣe torí owó? Olórí burúkú jọ ní gbogbo wọn. They are all useless. Ayé wọn ti jọ bàjẹ́. Gbogbo wọn mọ̀ náà pé nǹkan tí Ìyábọ̀ Òjó ń ṣe ò dábọ̀, wọn lè sọ̀rọ̀. Ẹ̀yin máa ṣírí wọn tó máa wà lọ́wọ́ ẹ̀ ni, ẹ máa ṣírí wọn tó máa wà lọ́wọ́ ẹ̀ ni. Àwọn olórí burúkú èèyàn, ìkà. Kí ló dé bí kò máa ba ayé èèyàn jẹ́? O ti ba ayé Naira Marley, o ti ba next target ti Abu Ebe ni. Abu Ebe ló fẹ́ ba kárí ẹ̀ jẹun làṣírí ẹ̀ tù yìí. Kò ń ṣe gbogbo èèyàn ló ń dorí sọ. Olórí burúkú, olórí burúkú èèyàn, ìkà, olófo, aláìda. Ẹjọ́, ta ló fẹ́ sọ̀rọ̀? Mo fẹ́ jẹun, mi ì tí jẹun látàárọ̀. Ọmọ Ẹdó.
Ọba rọ, ẹ káàárọ̀ o gbogbo ilé. Pínpín, happy new month o. Oṣù àánú, oṣù ìbùkún ló máa jẹ́ fún gbogbo wa o lórúkọ Jésù. Àmàràánú gbà. Ah, bó la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Network mi ò dá ni. So A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tiẹ̀ ń dúpẹ́. Àwa la dẹ̀ máa, àwa náà la máa ayọ̀ yìí, àwa la láyọ̀. Gbogbo wọn, wọ́n ti lulẹ̀, abẹ́ẹ̀rí kan ti lulẹ̀ ni, kò sọ̀rọ̀ lẹ́nu wọn mọ́, ọ̀rọ̀ sí lẹ́nu wọn mọ́. Mo kọjá lọ gàràrà, mo lọ sórí Facebook, ibi táwọn kan ti ń sọ pé, àbí lórí TikTok tó ti ń sọ pé ẹ tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, ìyá Musa jù lọ kinní kan. Mo kọ́kọ́ fẹ́, mo fẹ́ comment sọ́dọ̀ wọn, mo wá wò pé kò need, kò need, ó jù lọ. À ń sọ pé ọmọ kan máa lè ní òun kọ́ ló bí ọmọ yìí. Ṣé wọ́n máa ẹ̀yin báwo làwọn èèyàn ṣe máa ń ṣe àwọn Nàìjíríà wa yìí? Mohbad kọ́ ló bí. Ẹ lè sọ ẹni cyber bully, cyber talking, cyber no talking ní Nàìjíríà. Ṣáwa gbọ́dọ̀ tún sọ̀rọ̀? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ah, ó dàbí pé network mi tún ti lọ. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mà, à ń gbọ́ yín mà.
Ẹ lè sọ pé tó bá yá sí yẹn, wọ́n máa kúkú palẹ̀ gbogbo kinní yìí mọ́, wọ́n máa block Facebook gbogbo ẹ̀ ní Nàìjíríà ni. Torí ti Wùmí, nǹkan tó máa ṣe padà ṣe nìyẹn. Torí ti Wùmí, wọ́n á block everywhere ni, because I don't mi mọ reason tí wọ́n ṣe ní pé àtún gbọ́dọ̀ sọ̀rọ̀ jù mọ́. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ló fẹ́ máa kọ́ wa nísìnyí àbí báwo? Ẹ fẹ́ máa torí ẹnìkan so, torí ọmọ olórí burúkú kan kó ẹnìkan. Ah, ogun máa ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣe ẹ ríran wò. Ṣe rí eléyìí tá a kó sí yìí, eléyìí tá à ń bá lọ yìí, ẹ ríran wò. Tó bá yá ń sìn, tó bá ní wọn election bẹ̀rẹ̀ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ election, wọ́n fẹ́ ṣe election. Ìgbà yẹn wọ́n tó máa wá, etí wọ́n máa ṣí, ojú wọn ṣẹ̀ máa wá là pé wọ́n fẹ́ fún Mohbad ní justice. Wọ́n á wá lọ gbé Wùmí pamọ́ síbì kan, wọ́n á lọ gbé pamọ́ síbì kan, wọ́n á ṣe justice orí ahọ́n. Àwọn tó jẹ́ bàbá wa Prince, mo ti ẹ̀ dúpẹ́. Bàbá Oòduà ẹ̀yin náà wà lórí kinní láàárọ̀ yìí. Ẹ ra sà, tẹ́mi ọ̀rẹ́ tẹ́mi yóò gùn sà. Ẹ bá wa bá bàbá Gani Adams sọ̀rọ̀. Àwọn olórí gbogbo Yorùbá pátápátá, àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Tí nǹkan yìí bá ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, ó yẹ kán dá sí i. Ta ni wọ́n fẹ́ cover? Ọmọ ọ̀dọ́ wọn gangan ní, kí lorúkọ ẹ̀, olórí burúkú ọmọ Dáre yẹn tó ń pèrè ẹ̀ ní Ògúnfe White, tó ń pèrè ẹ̀ ní King White. Ẹ bá wọn pe bàbá Gani Adams náà, sáwọn náà làwọn ò gbọ́ ni? Wọn ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà ní ayé àtijọ́. Wọn ní tí gbogbo wa ṣe gbọ́ o nínú ìtàn pé Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ò kí ń jẹ́ kó gbọ́ ṣẹlẹ̀. Tí nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ nínú ìlú, ó yẹ kí bàbá yẹn náà dá sí. Àgbóhùn wọn for one day. Wọ́n dẹ̀ láàrẹ Ọ̀nà Kakanfò làwọn. Bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bá yín sọ, ẹ bá wà, ẹ̀yin ní olórí Odùduwà ní gbogbo Europe. Ẹ bá wa bá bàbá Gani Adams sọ̀rọ̀ náà. Kí ló dé tí wọ́n dákẹ́? Àwọn wọ́n tún lọ gbé èèyàn fún, wọ́n tún lọ gbé ọmọ fún ìyá Mohbad pé kó máa ṣọ́ Mohbad káàkiri. Àwọn lọ fi Dáre tó ń tẹ̀lé ìyá Mohbad, àwọn wọn fi sí lẹ́yìn náà. Ṣèbọ́dọ̀ wọn ló ń gbé, ṣèbọ́mọ wọn ni, ṣèbọ́mọ ọ̀dọ́ ìbínú ilé wọn ló ń gbé. Ẹ wò ó, ṣẹ́rí gbogbo nǹkan láyé yìí, èmi sá mọ̀ pé Nàìjíríà wẹ́, tọ́lọ́run bá ní kó tò, á tò. Bí ò bá dẹ̀ tò, kò tò náà nìyẹn. So kò tiẹ̀ kàn mí, because àwa Yorùbá yìí la worst jù nínú gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà. Àmọ̀pá Haúsá ní tiẹ̀ o, Yíbò dẹ̀ ní tiẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà yòókù náà ní tiwọn. But Yorùbá, àbòsí pa wá kú, ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Kí wọ́n rí ọmọ kan tó fẹ́ gbórí, kí wọ́n mọ̀nà bí wọ́n ṣe fẹ́ mú wálẹ̀. Kí ni Mohbad ṣe fún gbogbo wọn? Ṣé Sanwó-Olú fẹ́ jẹ nínú owó Mohbad ẹ́? Ṣó fẹ́ pín bẹ́ẹ̀ ni? Ṣé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá fẹ́ jẹ nínú owó ọmọ yìí? Wọ́n fẹ́ gbogbo ẹ̀ ni? Kí ló dé tí gbogbo wọn tí wọ́n kẹ́yìn sọ̀rọ̀ yìí, tí òun àti ọba aláwọ̀ kankan tó lè dá sí? Ẹ̀yin nu Ọlọ́run o, ẹ̀yin náà bímọ. Gbogbo orí ìyà tí wọ́n fi jẹ ọmọ yẹn lórílẹ̀ ayé nílùú Èkó, gbogbo ẹ̀ làwọn ọmọ tí ń lò jẹ̀kẹ́ kí wọ́n tó jáde láyé. Ojú yín ní èsè, ojú yín á ráre. Àkílódé? Mo kàn tí bá ti ẹ̀rọ rọ́ǹgbà mi gan, màá kàn wà lórí sóò náà ni, màá máa wò pé kí la tún fẹ́ sọ, kí la fẹ́ sọ tá àti sọ fáwọn olórí burúkú tó láwọn lọ̀gá wa, àwọn ni àwọn náà rule wa ní Nàìjíríà. Ẹ́ bàbá Tinubu, etí yín dín sí i o, etí tí yín náà di bí etí kíní ọ̀gá yín. Ẹ lẹ́ẹ̀gbọ́ gbogbo ariwo tó ń pa. Tẹ́ ẹ̀ bá gbọ́, ṣé Ṣèyí ò gbọ́ ni? Ta lẹ̀ ń cover? Ta lẹ fẹ́ cover tó fẹ́ ba career yín jẹ́? Àti ẹ̀ ti mọ̀ pé career ti Sanwó-Olú ti bàjẹ́ náà ní Lagos State, because kò ní career, kò sí àtìrandíran, ò lè dórí, kò lè dórí anything mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìrandíran ti Sanwó-Olú.
Kí Sanwó-Olú máa sọ pé ṣé Mohbad nìkan ni ó kọ́kọ́ kú ni? Ṣé wọ́n gbàdúrà kọ́mọ ẹ̀ kú? Àwọn ọmọ tó ń kó káàkiri tí gbogbo wọn ṣojú kankan kan, tójú wọn dúdú bíi nànà àmùrè, tí wọ́n fẹ́ yín ikú. Ó gbàdúrà kọ́mọbìnrin tó mú káàkiri yẹn kó kú, kó sọ́kú lójijì. Ọmọ kan kú, ọmọ ni lọ́wọ́ bàbá ẹ̀ náà. Ṣèbí bẹ́ẹ̀ náà bá ṣe bẹ́ẹ̀ la ṣe bọ́mọ náà. Ah. Àwọn sọ náà, wọ́n tún gbé group ẹ̀, WhatsApp group ẹ̀ kíní jáde, ẹ̀ tún rí nǹkan kan ṣe sí i. Ẹ̀ tí Ìyábọ̀ Òjó bá wá wáyé, òun ló sọ náà sọ pé yọ̀yọ̀ wọ́n lé yọ̀, wọ́n wá nọ́mbà yọ̀yọ̀ káàkiri yẹn. Àwọn iye kíní ọ̀dọ̀ bàbá bíbà yìí, àwọn iye àwọn tó máa béèrè lọ́wọ́ mi pé business wo mò ń ṣe, ìlú wo mò ń gbé, ibo ni mo wà, state wo mo wà, country wo ni mo wà, kí ló ń béèrè fún? Tí ò bá gbà wọn lórí burúkú ni ẹ máa kó gbogbo àwọn èèyàn tó bá sọ̀rọ̀. Ṣé à ń jà? Mohbad ti kú, ó ti kú ná, a mọ̀ pé kò lè jí mọ́, but àfẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọ̀dọ́ mọ́ lórílẹ̀‐èdè wa. Nǹkan tí gbogbo wa ṣe dìde nìyẹn náà. Táwọn ọmọ tí rẹ̀ lè kàn lọ́la, táwọn ò ní fi nǹkan burúkú kan gbogbo wa. Ah ah. À ń jà pé àfẹ́ kí Ìyábọ̀ Òjó kó máa bá ti gbogbo àwọn ọmọ ọlọ́mọ jẹ́ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ìyábọ̀ Òjó, wàláì, tí n bá ní kí n ṣépè fún ẹ láàárọ̀ yìí, tí n bá fi tinútinú mi tí ì fi nǹkan kankan lu èmi ní ọjọ́ 1 oṣù kẹsàn-án ọdún tí ń lọ, oṣù bàbà bàláwà yìí. Ìyábọ̀ Òjó, àwọn ọmọ ẹ̀ ò ní ṣe rere láyé mọ́. Wàláì, wọ́n máa kí àwọn ẹlòmíì kú oríire ni wọ́n ní kí ẹ kú oríire. Ìyábọ̀, ìwọ ló bá a débi tá a dé yìí. Kí ló dé òkè sábíàmọ́ ni? Ṣé wọ́n adopt àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ fún ẹ ni, àbí wọ́n jí gbé fún ẹ lọ hospital ni? Ṣèbí wọn náà kúnlẹ̀ tó bímọ? Kí ni Mohbad ṣe fún ẹ? Ẹ gbé lọ sí show ní UK, ẹ jẹ́ àrí fídíò bí tẹ́ ti lọ gbé ṣeré náà. Ẹ jẹ́ ká rí fídíò náà. Olórí burúkú Ìyábọ̀ Òjó mọ̀ nípa ikú ọmọ yẹn náà, wọ́n set ẹ̀ up ni, ó mọ̀ dáadáa. Tí Ìyábọ̀ Òjó máa lóun ọmọ àwọn ọmọ tó máa lóun ọmọ Jàmú náà, ó mọ Jàmú, ó dẹ̀ rí pẹ̀lú Mohbad ní UK. Ìyábọ̀ Òjó tó wà lára àwọn tó ṣe àbòsí fún wọn. Olórí burúkú, ọmọ òfò tí ẹ̀kẹ́ kan tóbi jù kan lọ níṣegede lẹ́nu. Ó máa lóun ò mọ̀ ni. Ẹ sọ owó iṣẹ́ fọmọ yìí, ẹ sọ nǹkan kan, ẹ tún dúró nídúró pé kínní abiyamọ nìwọ náà. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún gbogbo ìyà tí Mohbad jẹ láti kékeré títí tó fi kú lọ́jọ́ tó kú, gbogbo ẹ̀ ní Festus náà máa fojú winá ní agbára Ọlọ́run. Tó bá tó time tó fẹ́ fẹ́yàwó, ìyàwó bíi Wùmí lọ́lọ́run á ṣe fún un. Ìkà, ẹ̀yin olórí burúkú ẹ̀dákẹ́dá. Ah ah, Ìyábọ̀ Òjó ò ní soríire, olórí burúkú. Ó ń ṣe Yorùbá náà, ó ń ṣe ọmọ ife ọmọlẹ̀ Yorùbá náà. Ẹdó pẹ̀lú Yorùbá, ọmọ ìyá kan náà ni wá, ọmọ ìyá kan náà ni Bíní.
Ẹ bá ń power tap, ẹ bá ń power tap, ẹ jọ, comment section.
pẹ̀lú Ó ń ṣe Yorùbá, olórí burúkú. Ẹ̀wọ̀n ló mọ wá dẹ́tà àdúgbò ló pera ẹ̀. Ṣé wọ́n lè ṣerú ẹ̀ nílùú tiẹ̀ tó ti wá? Olórí burúkú, ẹ ẹ̀ lè mọ̀ ọ̀rọ̀ ẹ̀ bóyá àkúdàáyà dẹ̀ ni, àkúdàáyà nìyá ẹ̀, àkúdàáyà ń kú lẹ́ẹ̀mejì náà. Àmọ̀ràn ẹ̀ kankan lẹ́yìn àwọn ọmọ ẹ̀. Ẹ̀ lè rábúrò Ìyábọ̀ Òjó pé àbúrò Ìyábọ̀ Òjó lélẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ lélẹ̀. Ìgbà tó ṣe bẹ́ẹ̀ yà màmá ẹ̀ náà, àwọn ọmọ ẹ̀ náà ni wọ́n bá ya píkṣọ̀, àwọn náà jọ kóra wọn jọ síbẹ̀. Ẹ Ìyábọ̀ Òjó kò lẹ́bí, kò lára bó ṣe wà yẹn, bóyá àkúdàáyà ni màmá ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹ́ bíi pàdé àgbọn ẹ̀rẹ́ẹ̀kẹ́ bó ṣe jù wọnú ayé ẹ̀ tiẹ̀ ti wá bàjẹ́ pátápátá. Lójú àwọn ìyá 100, àwọn ìyá àwọn òyìnbó, àwọn arúgbó òyìnbó tó yẹ pé wọ́n ti hold tán, ti gbé lọ sí home, tí gbogbo ojú wọn ti tá, tí wọ́n ti ń lọ tán yẹn, bójú Ìyábọ̀ ṣe rí nù. Ayé ẹ̀ ti bàjẹ́. Ṣé mo ní bully òkè ń dùn ẹ̀? Wọ́n ló máa ń bully èèyàn. Ṣé mo lẹ́yìn tó bá láti wá ní bully ló ń dùn ẹ̀ yìí? Àdẹ̀ ní dákẹ́, wàláì, kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ọ̀hún tí tẹ́ bá ṣe nǹkan tá a fẹ́, ẹ̀yin ìjọba Nàìjíríà, ọ̀hún tí tá bá ṣe nǹkan tẹ́ tá a fẹ́ pé kẹ́ fún wa ní justice fọmọ yìí. Olórí burúkú, wọn á ṣe tá a rẹ ẹ ìyá mi sì, ìyá mi sì, olórí burúkú ìyá Mohbad, níbo ló wá wà láti jẹ ìṣó ti kú ni? Ọba rọ ẹ bá mi gbúrò ìyá Mohbad, ṣó ti kú ni? Ọmọ tiwa ti dé o.
Ìyá Mohbad kẹ̀.
Ọ̀rígínà ọmọ tiwa ti dé, ayọ̀ wa ti dé. Olórí burúkú, ẹnìkan ló jáde yẹn, ó lóun máa ṣe DNA, bẹ́ẹ̀ fẹ́ ṣe ní ọ̀nà 100, òun ready láti ṣe. Wùmí ò lè sọ DNA korò bí ewúro lẹ́nu ẹ̀. Aláyé bàjẹ́, tọ́wọ́ tiẹ̀ bá mọ́, kí ló wà nínú DNA? Kí ló fi ń ṣe?
Husband of your youth tó lè bá ṣe DNA.
Àìmọye Yomi Hamzat Ìbàdàn, ó pọ̀ bíi sansáin ni. Olóòbùkún, ọmọ òṣì, Ọmọ rádaràda, wọ́n ní wọ́n ń wá èèyàn, òun wá àwọn èèyàn, òun di àwọn èèyàn kọ́kọ́ máa lọ gbéyàn. Kò ní da fálátìlẹ́yìn ẹ. Ikú ló máa pa gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn fún ẹ, Wùmí. Ikú máa pa wọ́n, ikú gbígbóná máa pa wọ́n. Àtolórí burúkú nọ́ọ̀sì àkọ́kọ́, àǹtí ẹ̀, olórí burúkú, ọmọ òfò, ọmọ ọ̀ráre, wèrè bẹ́ńbẹ̀ tó ń lami lábẹ́ aláyé bàjẹ́. Àwa tan kinní kalẹ̀ látàárọ̀, láti ìjẹta ló ti tàn án tí ò pa á. Máa stream gbogbo àwọn èèyàn káàkiri. Mummy Kọ́fì, mo fẹ́ pè yín lọ́jọ́ wo tí Kàrímọ́ ń stream yín? Mo fẹ́, but wọ́n máa stream gbogbo àwọn èèyàn káàkiri. Tí ẹ bá ẹ jẹ́ kí gbogbo wọn fẹnu wa kò, Kàrímọ́ ni nurse. Ẹ jẹ́ kí ni yẹn? Tẹ bá ti ẹni orí tó tẹ bá lọ, ẹ máa sọ, ẹ máa lé Kàrímọ́ wọlé lórí sábà yìí. Ẹ jẹ́ ká lé Kàrímọ́ lọ, lórí burúkú ni, ọmọ òfò ni, ó ń ba nǹkan jẹ́ ni. Wọ́n lè fẹ́ràn àbúrò ẹ̀, ò fẹ́ràn àbúrò ẹ̀, wọ́n lè máa support ẹ̀. Ẹni tó bá ti wáyé, tó bá jáde, tó bá sọ̀rọ̀, wọ́n máa gbé wọn jó, wọ́n máa gbé wọn jó, wọ́n máa bú wọn. Wọ́n ọmọ olórí burúkú tó ti taṣọ àgbà mọ́lẹ̀ yìí, tó ń bú àwọn àgbàlagbà, ó ò ní dàgbà, Kàrímọ́. Ewé orí àwọn àgbàlagbà tó ti bú òní gbé òdàgbà, ó ní tó gbogbo àwọn àgbàlagbà tó bú láyé. Olórí burúkú, ọmọ òfò. Ṣé bá mọ ìwọ náà gbé dání yẹn? Ẹlẹ́dàá Mohbad ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀, ó ní nísinmi ọtí tó bá sọ ohun tó létí ẹ̀ rí tó gbé ẹ̀ gbọ́. Èmi wà ní nurse, ó wà nínú ilé náà. Gbogbo yín sá lọ sí hòtẹ́ẹ̀lì àtiwọ́ àtìyá ẹ̀ nìyà. Ṣé ibi tẹ́ wà tó ti ń ṣe interview fún yín yẹn, só jẹ́ nu Amẹ́ríkà ní ilé yẹn ń sọ Amẹ́ríkà náà, Nàìjíríà ní. Gbogbo àwọn tó ń support àbúrò ẹ̀ náà, gbogbo wọn náà rí wọ́n ní bíbá yóò sọ Amẹ́ríkà. Wọ́n gbé lọ sí lab, wọ́n gbé bẹ̀yẹn lọ sí lab, wọ́n lọ test ẹ̀, wọ́n ní òun sọ Amẹ́ríkà. Ó wá ń parọ́, ó wá ń parọ́. Ìyá ẹ̀ náà wá dúró, oníkùn bíi gbomi gòkè yóò fò, olórí burúkú, olójú bíi bọ́ọ̀lù. Ẹ lójú ẹ̀ bó ṣe rí ni, aláyé bàjẹ́ ni tí ò tí ì wọ 60. Ẹ wò bó ṣe rí rádaràda rédèrèdè. Ẹ gbowó ọ̀hún náà kò hàn lára yín. Olórí burúkú, nǹkan tó yẹ pé nǹkan tí ò yẹ kẹ́ jẹ, ẹ̀ ń jègún mọ́yán ni. Báwo ló ṣe fẹ́ hàn nínú ayé yín? Ẹ̀yin aláyé bàjẹ́ bí kẹ́bí. Bàbá ẹ̀ náà ń bẹ́bi tó pọnmi síkùn, wọ́n ti pọnmi ayélujára sí nínú. Wùmí náà wá sẹ̀ kẹ́ gègèdè gègèdè. Olórí burúkú, ó mọ̀ pé ayé ti ó wọ́n ti wọ́kọ́ bọnú ayé ẹ̀, wọ́n ti kọ́ bọnú ara ẹ̀. Wùmí, ó ò tí ì mọ nǹkan kan bí ọ̀rọ̀ Mohbad á ní ò tí ì mọ nada, ó mọ nǹkan kan. Wo wàá ráre játijàti, wàá máa jẹrà lẹ́gbẹ̀ẹ́ báyìí tí wàá fi jáde láyé ni. Ohun tí kò bá sọ nǹkan tó bá mọ̀, àwọn tó bá wọnú ilé, àwọn tó bá support ẹ, wọ́n á sọ fún wa. Jáde kó wá sọ ẹ. Ẹ fẹ́ fi ọmọ yẹn, ẹ fẹ́ fi kó ogún lọ. Ó lè ọmọ gidi ti dé, ó wá lọ sunkún. Wọ́n lè lọ manipulate kinní yẹn o, wọ́n lè lọ yí torí wọ́n ṣe ń sọ. Ta ló fẹ́ yí? Kí ni wọ́n fẹ́ yí? Kí ló dà fún wa? Kí ló dà fún wa láti yí? Kódà bó bá jẹ́ pé Mohbad ló bá lọ́mọ yẹn, kò lè tó yẹn. Wọ́n á gbọmọ lọ́wọ́ ẹ̀ ni, wọ́n á dẹ̀ mú ẹ lọ sẹ́wọ̀n, wàá lọ sẹ́wọ̀n. Tó bá lè jẹ́ pé kú náà ni wọ́n fẹ́ dá ẹjọ́ kú náà fẹ́ dá fún ẹ, wọ́n á dẹ́jọ́ kú fún ẹ. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe fún ẹ. Tó bá jẹ́ Mohbad ló bá lọ́mọ, wọ́n máa gbọmọ lọ́wọ́ ẹ̀ ni. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe torí wọ́n máa yí. Olórí burúkú. Bẹ́ẹ̀ bíi mẹ́wàá bá tiẹ̀ wá kọ́ ọmọ wá fún Mohbad nísìn, ṣé bàbá Mohbad ò ní gbà? Gbogbo ayé ló máa gbọ́mọ yẹn pé àwọn fẹ́, àwọn fẹ́ ẹ́. Mohbad ọmọ kan bíi 1 billion, wọ́n wá kọ́ ọmọ wá fún rẹpẹtẹ, wọ́n máa láwọn kọ ọmọ ẹ̀. Àwọn ò kọ́ ọmọ o. Wọ́n bá ti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, tó bá ti jẹ́ ọmọ tí a gbà á ni, a gbà á ni. Mummy kan fi ń bẹ ní kinní, wọ́n wà ní kí ló ń pè, Germany. Ìkan á lọ bẹ̀, á lọ dúró ń bẹ. Àwọn ìyá ẹ̀yọ́ ọlọ́mọ nìyẹn, àwọn original ìyá ẹ̀yọ́ ọmọ. Àwọn ò sọ fake bíi tabọ́sẹ̀dé, olórí burúkú alámàlà, olórí burúkú. Liam ẹ̀yẹn náà ni kò máa gbé káàkiri. Ọmọ tiwa yìí ò lè fọwọ́ kàn, kò tiẹ̀ lè débi tó wà, o ò lè súnmọ́ bí tọ́mọ tiwa wà. Ọmọ olóríire, ọmọ alálùbáríkà, o ò lè súnmọ́ bí tó wà. Àwọn ọmọ nìyẹn, àwọn ọmọ gidi. Olóbùkú. Ah ah, kí ló dé? Ìyábọ̀ Òjó kò ní fẹ́ wálé. Tanzania náà ni ó padà lọ bẹ̀ ní ó relocate sí. Kò ní fẹ́ wá Nàìjíríà lọ́wọ́ yìí, á padà wá lọ relocate sí Tanzania ni. Ẹgbẹ́ ẹgbẹ́ ń sinmi díẹ̀ kí mo fẹ́ dáyàn lóhùn, má máa sọ̀rọ̀ padà. Ó yá, ẹni tó bá tún fẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ẹ ẹ ẹ káàárọ̀ everybody níbi tẹ́ bá wà. Màmá Edo, ọmọ Edo, mo gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ. Ẹ ní kí bàbá Gaddafi pé Yomi Gani Adams. Ṣé fẹ́ gbóúnjẹ lẹ́nu Gani Adams ni? Ṣẹ́yìn fẹ́ gbóúnjẹ lẹ́nu? Ta ló ń san salary fún Gani Adams? Ó ń ṣe gọ́ọ̀mẹ̀ntì ni.
Federal government àbí? Ẹ bó bá wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n jọ ìyàwó bí wọn lè dẹ́dí ẹgbẹ́ mi.
Ẹ̀hẹ́n, ẹ wá ní kó lọ. Ẹ̀hẹ́n, ẹ má, àwọn èèyàn yóò lè ṣe nǹkan kan. Ìjọba láwọn làwọn máa.
Bàbá yẹn ti rí mọ́mì wa Ẹ jẹ́ n sọ fún ṣé ẹ rí Ààrẹ Ọ̀nà Kakanfò àtọ́ba tẹ́lẹ̀ ni.
Má. Ẹ̀, ayé àtijọ́ Ẹ má gara yín.
Ẹ̀ ń gbọ́rọ̀. Ẹ jẹ́ kí wọ́n máa ṣe é, ẹ jẹ́ kí wọ́n máa ṣe é. Gbogbo wọn náà wọ́n bọ̀ lọ́hùn lẹ́sí ògbè.
Ìjọba Ẹ̀hẹ́n, wọn ò lè ṣe nǹkan kan báyìí wà yẹn mú gan.
Bá ṣe bàbá ní ayé yìí náà ló ti kẹsàn-án, bó dẹ̀ ṣe bí ní ayé yìí náà ló ti kẹsàn-án bí.
Ọwọ́ Ọlọ́run
A mọ̀ pé gbogbo àwọn ọba aláyé, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n ti jẹ dòdò, wọn lè ṣòdodo, wọ́n ti sọ wọ́n di àwọn gọ́ọ̀mẹ̀ntì, wọ́n ti sọ wọ́n dìgbà.
Wọn lè ṣe nǹkan kan. Nǹkan tá à ń ṣe náà ni.
Gbogbo àwọn ọba wọ́n ti sọ wọ́n dìdàkudà.
Ẹ máa plead fún gọ́ọ̀mẹ̀ntì. Ẹ bá ń pè àwọn èèyàn.
Ayé kíní náà ń jẹ tẹ́lẹ̀, wọ́n ti sọ wọ́n dìdàkudà. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọba yìí náà, ọba Tinubu ni wọ́n. Àwọn ọba tí fà ọ̀mú ni Ifá Tinubu ló mọ́pọ̀lọpọ̀ ọba. Ṣe irú Èkó ń bìbà yìí, Lagos State, tó yẹ pé wọ́n máa lọ́ba ní Sábó, wọ́n máa lọ́ba ní Yàbá, wọ́n máa lọ́ba lóyìnbó, wọ́n máa lọ́ba ní kínní náà ń pè Ìdó. Sọ́ba ni wọ́n pe gbogbo àwọn yẹn. Gbogbo àwọn ọba Èkó, kò sọ́ba gidi lẹ́kọ̀ọ́. Ọba tó wà lẹ́kọ̀ọ́ tó jọba gidi ní kíní olú Èkó yẹn nìkan, òun lọ́ba Èkó àtàwọn tó ń gbé oṣó. Gbogbo àwọn yòókù, èmi ní Lẹ́kì, èmi ní Lẹ́kì yẹn, ọba Tinubu ní Ifá Tinubu ló mú wọn. Ọba kọ́ ni gbogbo àwọn yẹn, gbàgbé ẹ̀. Tó bá jí ọba gidi ni wọ́n ni, ìlú ò ní máa bàjẹ́ báyìí. Àwọn ọba olóṣó, àwọn ọba tó ń gbó lóṣó, ẹ jẹ́ àgbàgbé wọn jàre.
Ẹ ẹ̀ ń sọ̀rọ̀ ni.
Àwọn ọba tó yẹ kó lóṣó náà ń gbé olóṣó náà ń gbé káàkiri.
Gani Adams.
Àwọn ṣe ká wá ní wọn máa kọ́ gbogbo àwọn èèyàn.
Ọwọ́ Ọlọ́run ló wà.
Ṣé wọ́n gbọ́ bí wọ́n ṣe ń ṣe ilẹ̀ Yorùbá yìí dání? Ṣé báyìí ni ilẹ̀ Yorùbá rí tẹ́lẹ̀? Ọmọdé ni mí o, but ìgbà tá a dé ta gbọ́njú bá ìlú yìí, ìlú ilẹ̀ Yorùbá yìí ó sì tùbà tó tùṣẹ̀. Kò dàbí ìsinsìn. Mọ́jà ṣe yọrẹ Lagos State. Lagos State máa da gan tẹ́lẹ̀. Lẹ́nu ìgbà tí wọ́n kọ́ gbogbo àwọn ọba Tinubu débẹ̀ yìí, gbogbo nǹkan tí ń di rádaràda ní Èkó ni. Eku gbẹ òkè kòkó bí eku mọ́lẹ́kọ̀ọ́ náà. Wọ́n máa pààyàn ní Lagos State. Ìlú Lagos State náà, wọ́n ti rí justice fáwọn èèyàn. Tó bá ní wọn fún wọn justice, orí àwọn justice ni. Wọn ò ní rí nǹkan kan ṣe fẹ́ni tó. Ok, ṣẹ́yìn rí kíní ẹni tó pa bá mi ṣe? Ṣé ẹ rí ni? Ṣé Sanwó-Olú ló rán wọn lọ pé kí wọ́n lọ pa ni? Àbí kí ló dé tí Sanwó-Olú tó wá jẹ́ táyé tiẹ̀ ikú ló ń sanwó sanwó kú ni? Ìgbà tí ń bá Sanwó-Olú ò dá ní Lagos State. Gbogbo àwọn tó wà ní Lagos State, wọ́n ń sọ wọ́n nígbà ò dá ní Lagos State. Ẹ wo Ọ̀yọ́ State ń bẹ̀ yẹn náà, kò sí. Ẹ lọ sí Ọ̀yọ́ State, kí ló fẹ́ ṣẹlẹ̀ tí wọ́n ní rí justice? Àbí Ọ̀ṣun ni? Kò sí. Ẹ wo.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.